Tí wọ́n bá ń sọ wípé kéèyàn wo Yorùbá film, ah, mo gbìyànjú o. Láti bí 1996, mo rántí ní village wa nígbà yẹn, 1996 ní daddy mi ra VHS, the first VHS. Bóyá ni kò ń ṣe àwa ní the only people tó ní VHS nígbà yẹn. Àwọn èèyàn máa wá pé sójú window wa ní time tá a bá ń wo film. Mo wo films gan-an. Mi ò lè sọ anything before 96 o, but láti 96 yẹn up until this moment, I have been a fan of Yoruba Nollywood. There is this particular film tí mo wò back then, ó ti pẹ́, tí ò bá jẹ́ 96, á jẹ́ 97 tàbí 98. Mi ò rántí title ẹ̀, but tí n bá explain, I want to see if there is somebody that can remind me of the title of that film. Délé Òdúlé àti Yétúndé Wùnmí ní fíìmù yẹn dá lé lórí. Nínú fíìmù yẹn, Yétúndé Wùnmí jẹ́ ẹnìkan tí kò lórí ọkùnrin. Ó lówó lọ́wọ́, ṣùgbọ́n báwọn ọkùnrin ṣe ń gbé ni wọ́n ń gbé jùlẹ̀. Ní gbogbo time yẹn, Délé Òdúlé wà ní yunifásitì, ó ń struggle láti sanwó school tàbí láti ra ìwé. Òun àti Wùnmí wọ́n pàdé by chance, so wọ́n bẹ̀rẹ̀ sí ní date. Later, wọ́n fall in love. Wùnmí bẹ̀rẹ̀ sí ní fi owó ẹ̀, ó fi ń sponsor Délé Òdúlé ní school. Ṣùgbọ́n nígbà tí Délé Òdúlé tó kàwé tán, ló bá yarí, ló lóun ò lè fẹ́ ẹni tí kò kàwé up to standard òun, torí Wùnmí kàn lówó ni, kò lọ school. Mi ò rántí title fíìmù yẹn. Nínú fíìmù yẹn, wọ́n kọ orin méjì kan níbẹ̀. Tí n bá kọ, bóyá yẹn tún lè jẹ́ kí ẹlòmíín rántí title ẹ̀. Yétúndé Wùnmí kọ orin méjì kan nínú ẹ̀. Ẹ mọ àwọn Yorùbá fíìmù tó máa ń ṣe ń gbà yẹn, téèyàn bá ń ronú, á wá máa kọrin, wọ́n á máa ṣòwò wípé ó ń kọrin, á wá máa ké tàbí kó máa mime orin yẹn. Ara àwọn orin yẹn lélẹ̀: Ọlọ́run tó so wá pọ̀ máa yà wá o, Ọlọ́run tó so wá pọ̀ máa yà wá o, lọ́jọ́ jíjẹ kájọ máa jẹ, lọ́jọ́ mímu kájọ máa mu, ká dìjọ ṣèrántí wípé ẹyẹlé ìbónílé jẹ bónílé mu, kó dọjọ́ ọjọ́ kan, kó dọjọ́ kan ìpọ́njú kó yẹrí. Ọlọ́run tó so wá pọ̀ máa yà wá o, Ọlọ́run tó so wá pọ̀ máa yà wá o. Ó dàbí ẹni pé ìgbà tí ìfẹ́ wọn tó sì ń gbóná ni wọ́n kọ yẹn. Another song tí mo tún rántí tí wọ́n kọ nínú fíìmù yẹn, ìgbà tí Yétúndé Wùnmí ń ronú, ó ń ronú wípé gbogbo ọkùnrin tóun fẹ́, wọ́n ṣà ń fẹ́ òun, wọ́n ń gbé òun dà sílẹ̀. Ó wá kọrin kan, ló ní: "Tètè pè mí yé Ọlọ́run mi o, má fojú mi ráre nítorí ọkọ. Tètè pè mí yé Ọlọ́run mi o, má fojú mi ráre, pè mí sọ́dọ̀ rẹ o. Èwo ni ká lọ́kọ kó má tọ́jọ́, kó má jìnnà, kó jù ní sóko lóńdó, ẹ gbà mí o." Látòrí ọkùnrin ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà dórí méje, owó ń bẹ, ọlá ń bẹ, ṣùgbọ́n láì jọlọ́kọ láyé n kò lè bímọ. Ẹ sọ fún mi, bó dọ̀la, ta ni yóò jogún owó? Tètè pè mí yé Ọlọ́run mi o, má fojú mi ráre, pè mí sọ́dọ̀ rẹ o. In fact, béèyàn ò bá yìn mí, èmi fúnra mi mo yinra mi, torí wípé orin yẹn ti pẹ́, fíìmù yẹn ti pẹ́ gan, and for me to still be able to remember. Ẹ̀yin tẹ̀ ń wò mí lórí Facebook, ó yẹ kẹ́ ẹ send star sí mi. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń wò mí lórí YouTube, ó yẹ kẹ́ ẹ fún mi ní super thanks. Anyways, I'm just interested in knowing the title of that film. Ó ti pẹ́ gan tí mo ti wò, mí ò dẹ̀ rántí title ẹ̀ mọ́. If there is anyone here that also watched that film, please remind me the title. God bless you.